Tí a máa kí n kàbọ̀ sí Bimbalance TV, níbi tí a ti máa ń gbé yín débẹ̀ gbogbo àwọn eré tuntun tó bá ṣẹ̀ jáde láti Nollywood Yorùbá.
Kí àwọn gìrìpá
Bí ẹ bá fẹ́ wo sinimá tuntun tí ó ṣẹ̀ jáde yìí tí a pè àkọlé ẹ̀ ní Lájélájé láti ọwọ́ Sẹ́ríkì Ọlọ́pọlọ yẹn Afeez Ọwọ́, orí Ògìdán TV ní ẹ ti lè rí wò. Tí ẹ bá ti lọ sí orí Ògìdán TV YouTube channel, tí ẹ dẹ̀ ti search fún Lájélájé, ó máa gbé jáde fún ẹ̀yin olólùfẹ́ Sẹ́ríkì Ọlọ́pọlọ sínú. Àmọ́ kí ẹ tó lọ, ẹ má gbàgbé láti subscribe sí Bimbalance TV. Ẹ bá mi click subscribe button yẹn, kí ẹ dẹ̀ turn on notification so that tí gbogbo àwọn eré tuntun míì bá ti jáde, á lè máa gbé tó yín létí. Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà wá.
Kọkùnrin yóò tàtọ̀rìn, kémi obìnrin tàtọ̀rìn, káwá wọ ẹni tí ó lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Gbogbo omi tí ń bẹ lábẹ́ rẹ, o ti fi ṣòfò tán.